The Lord. Let's give that thanks to Him. That honor to Jehovah God. Ẹ jẹ́ ká dá gbogbo ògo padà fún Ọlọ́run. Gbogbo ògo fún Jésù yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Lift your voice and bless Him. Give that thanks of honor to Him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ fún àánú tó pọ̀ bí yanrìn. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Oore ọ̀fẹ́ wà láàyè. Gbogbo ìgbà tá a bá jí láàárọ̀, tó gbé apá yẹn tó ṣe gbé o, ẹnìkan ló jẹ́ kó gbé o. Tó gbé ẹsẹ̀ yẹn tó ṣe gbé, ẹnìkan ló fún ọ lórí ọ̀fẹ́ yẹn o. Kò wá ní dáa ká wá dìde ká má wo ẹni yẹn padà pé ọpẹ́ tọ́ sí i. Kò ní dáa pé ká wo ẹni yẹn ká má sọ pé èèyàn tọ́ sí aláàbò rẹ. Èyí tó fi áńgẹ́lì rẹ̀ ṣọ́ ní gbogbo ọ̀nà rẹ gbogbo láti pa ọ́ mọ́ lọ́wọ́ ibi ọ̀sán tàbí lọ́wọ́ ibi òru. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Olúwo ṣeun. Lord, I thank you. Ọlọ́run, mo yìn ọ́. Lord, I worship you. Ọlọ́run, mo gbé ọ ga. Lord, I exalt you. Ọlọ́run, mo yìn ọ́. Lord, I honor you. Ọlọ́run, mo gbé ọ ga for all that you are doing, fún ohun tó ń ṣe, and for all that you will do again. Mo dúpẹ́ pé fún tó àtúnṣe nínú ayé mi. You have been there for us, O God. Ó wà ń bẹ̀ fún wa. You have been fighting our battles. Ìwọ ló ń jà ìjà wa. Ìwọ ló jẹ́ kí ogun ayé borí wa. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olórí ọ̀fẹ́, mo yìn ọ́ o. Ọlọ́run gbogbo àgbáyé, mo dá padà fún ọ. Aláàánú ayé mi, mo yìn ọ́ lórí ọmọ mi gbogbo. Lórí iṣẹ́ mi, mo gbé ọ ga. Thank you, Jesus, for being there for us at all time, for being there for our life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká fi gbogbo ẹ ká fi ẹ̀mí ìmoore hàn. Let's show that grateful heart to God Almighty. Let's show that grateful heart to Jehovah God. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ yìí ó dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣeun o. Olùgbàlà ó ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Father, we thank you. Father, we exalt you. We thank you, Jesus. We honor you, Jehovah God. Jésù ṣé. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo fìyìn fún ọ. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Jésù, mo gbé ọ ga. Thank you, Lord Jesus. Father, we exalt you. Father, we exalt you. Father, we honor you. Wọ́n la dá padà fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Ta ló yẹ ká fi ìyìn fún bí kò ń ṣe Bàbá lókè? Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Ọlọ́run tó tóbi o. Ọlọ́run tó ju gbogbo òrìṣà lọ. Thank you, Lord. Thank for grace of your spirit in our life. Gbé fún oore ọ̀fẹ́ ààbò rẹ lórí ayé wa. Somebody exalt Jesus. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ọba tó jẹ́ ibi agbára fún ọ, ibi ìsádi rẹ o. Lord, I worship you. Mo yìn ọ́, mo yìn ọ́ lógo. Lord, mo yìn ọ́, mo yìn ọ́ lógo lórí ayé mi. Ọlọ́run, mo yìn ọ́ lógo lórí ilé mi. Ọlọ́run, mo yìn ọ́ lógo lórí ayé àwọn ọmọ mi. Ó fẹ́ ọpẹ́ yẹn. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dó láéláé. He said, "I will praise thee with all my heart." That's the scripture. He said, "I will praise thee." That's someone expressing his heart towards the Lord.
Which also the scripture has encouraged us to do that. Ẹnìkan ló ń fi ọkàn rẹ̀ hàn fún Ọlọ́run yẹn. Dáfídì ló ń fi ọkàn rẹ̀ hàn fún Ọlọ́run nínú Bíbélì. So, but ṣùgbọ́n ojú ohun tó dáa láti ṣe náà fún wa. Ó ní, "I will praise thee with all my heart before the gods. I will sing praise unto thee." Bẹ́ẹ̀ ni, ó ní máa gbé ọ ga o. I will worship towards the holy temple. Praise thy name. For what? For thy loving kindness and for thy truth. Bí màá yàn nítorí òdodo rẹ àtàánú rẹ. For thou hast magnified thy word above thy name. Dàpé kò ń ṣe ẹni èké, kò ń parọ́. He's not lying to you. He's not lying to me. Lift your voice and appreciate him. In the day when I cried, ní ìgbà tí mo ké pè ọ́, say thou answered me, ó dá mi lóhùn. Thou strengthened me with the strength in my soul. Is that not our testimony? Is that not your testimony? That day that you call upon the Lord and the Lord answer you. Ẹ̀rí rẹ nìyẹn. Ẹ̀rí tèmi nù o. Dúpẹ́ dúpẹ́ ọjọ́ tó ké pè, má gbàgbé ọjọ́ tó ké pè yẹn tó dá ẹ lóhùn o. Má rò, má jò jẹ́ ohun tó ń rò yìí, ohun tó ń rò tó tí ì ṣe fún ẹni pé torí kò tí ì ṣe léyìí, Ọlọ́run ò ṣe nǹkan fún mi. Láti jọ́ mo ti ń gbàdúrà lórí nǹkan tí mò ń sọ yìí náà. Ṣùgbọ́n ó ti gbàgbé pé kò fi ọ́ sílẹ̀, kò jẹ́ kí ọ̀fà ayé mú ọ. Ó ti gbàgbé ọmọ rẹ̀ ń wọlé, ó ń lọ láyọ̀ àlàáfíà o. Ó ti gbàgbé òjò dání àgbégbìn o. Má gbàgbé orí Ọlọ́run. Ọkàn mi, má gbàgbé orí Olúwa. Máa yẹn torí kò tí ì fún ẹ lówó yẹn, torí kò tí ì fún ẹ níṣẹ́ yẹn, torí kò tí ì fún ẹ lọ́kọ yẹn, kò tí ì fún ẹ lóhun tó ń fẹ́ yẹn. Ọlọ́run ò ṣe nǹkan kan fún mi. Kí ló kúkú ṣe fún mi? Kò ṣe nǹkan kan. Lájọ tí mo ti ń sọ fún yẹn, lájọ mo ti ń kígbe, kò tiẹ̀ lórí kíní yìí, lórí kíní yìí, á ti gbàgbé gbogbo yòókù nǹkan. Gbogbo Jésù sọ̀rọ̀ àwọn tá a ṣe lóore dà, gbogbo wọn ti fẹsẹ̀ fẹ́, eré tètè wọn ti lọ. Ṣùgbọ́n ẹnìkan ló padà wá, ló wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe. And the Bible told us, and the Lord made him whole. Àwọn yòókù gba ìwòsàn ni. Àwọn tó lọ yẹn mẹ́sàn-án yòókù gba ìwòsàn ni. Ṣùgbọ́n òun ó mú kú, ó mú àìsàn yẹn pátápátá kúrò nínú ìran rẹ̀. He made him whole. Dàpé àìsàn yẹn ò lè padà wá mọ́nú ayé ẹ̀ títí láéláé. Bẹ́ẹ̀ ni, àìsàn yẹn ò lè padà wá. Ìran ẹ̀ kankan kò lè rí àìsàn yẹn mọ́ ní ìgbà tó fi ọpẹ́ fún Ọlọ́run. So give that your praise to him and exalt Jesus for all that he has done for you. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's appreciate him. Let's give that honor and say to him, Ọlọ́run, mo mọ oore tó ń ṣe inú ayé mi. Náà mo dápẹ́ ọpẹ́ padà fún ọ. Fún ibi tí mo dé yìí, ibi tó dé yẹn, ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó débẹ̀. Agbára Ọlọ́run ló mú ọ débẹ̀ yẹn o. Má gbàgbé o. Ibi tó dé yẹn kò tiẹ̀ fẹ́, ìwọ kẹ̀, kò fẹ́ kó débẹ̀. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó ẹsẹ̀ kò tiẹ̀ fẹ́ kó tẹ̀ tẹ̀bẹ̀. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tì ọ́ síbẹ̀. Mo mọ̀ pé òun gbàdúrà kọ́lọ́run tó mú ẹ kó mbẹ̀ yẹn, kó tún gbé ọ lọ síbi gíga yẹn. Ṣùgbọ́n dúpẹ́ ẹni tó agbára tó mú ọ débẹ̀ yẹn. Fi ọpẹ́ fún ẹni tó mú ọ débẹ̀ yẹn. Dá ìyìn padà fún ẹni tó mú ọ débi tó wá délé nìyẹn o. O kò ń ṣe nípa agbára rẹ. Ó máa ṣá kàtàkàtà yàbá. Brado ṣeketelebo. He saying that I cried to you, thou strengthened me, thou answered me. Ní ìgbà tí mo ké pè ọ́, ìwọ fún ó ràn mí lọ́wọ́, ẹ o sì ó fún mi ní oore ọ̀fẹ́. Somebody thank him. Jésù ṣé o. Ọlọ́run, dúpẹ́, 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 dúpẹ́. Ọpẹ́ mi tọ́ sí i. Ọpẹ́ mi tọ́ sí i. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Lórí ọmọ gbogbo. Lórí aya gbogbo, ṣé o. Thank you, Father. Lórí ìjọ. Lórí ayé àwọn èèyàn yìí o. Bàbá, o ṣé o lórí iṣẹ́ wọn. Dúpẹ́, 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 dúpẹ́.
Dúpẹ́, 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 dúpẹ́. Mo rí Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ òun dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, o ṣé o, o ṣé o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ láyé, agbára Ọlọ́run níṣẹ́. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o, agbára mi kọ́ o, agbára mi kọ́. Kí ló fẹ́ fi san rí Ọlọ́run? Agbára Ọlọ́run ni. Kí ló fẹ́ fi san rí fún Jésù? Agbára mi kọ́, ọba tó fún ọ ní ìrètí ìgbàlà. Agbára Ọlọ́run ni, kábíyèsí. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o, agbára mi kọ́ o. Mẹ́sáyà, Mẹ́sáyà, Ọlọ́run mi, o ṣé o, mo wá yìn ọ́ lógo, o ṣé o. Agbára mi, agbára mi kọ́, dúpẹ́ sẹ́. Agbára Ọlọ́run ni lórí ọmọ. Agbára mi kọ́, bàbá. Agbára Ọlọ́run ni ó ìrànlọ́wọ́ tí mo rí gbà o. Agbára mi kọ́, Mẹ́sáyà, Mẹ́sáyà. Ọlọ́run ó ṣé o, mo wá yìn ọ́ lógo, o ṣé. Mẹ́sáyà mi, o ṣé bàbá, Ọlọ́run mi, o ṣé o. Àwa yìn ọ́ lógo yóò Mẹ́sáyà, Mẹ́sáyà, Ọlọ́run mi, o ṣé o. Àwa yìn ọ́ lógo, kábíyèsí, kábíyèsí ńlá, alágbára òde láyà, ó ṣé bàbá mi, ó ṣé o. Yìn ọ́ lógo, kábíyèsí lórí ọmọ, lórí iṣẹ́ rẹ̀, ṣé o. Àwa yìn ọ́ lógo, Mẹ́sáyà, ìwọ ló ní gbogbo ògo sẹ́, Ọlọ́run mi, ó ṣé o. Àwa yìn ọ́ lógo o. Mẹ́sáyà, lórí iṣẹ́ nínú ilé rẹ ni, Ọlọ́run mi, ó ṣé o. Àwa yìn ọ́ lógo, ẹ ṣé o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́. Jésù ṣé o, Jésù ṣé o, kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní ẹ jẹ́ kí ọpẹ́ wa kó ju ìbéèrè wa lọ. Ẹni tó múyàn dúpẹ́ náà, ìrònú jinlẹ̀ ló múyàn dúpẹ́ o. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀ dáadáa fún oore Ọlọ́run. Think deeply of God's grace in your life. Ọ̀pọ̀ ní ilẹ̀ ti fà mú o. Ọba tí ò jẹ́ kó fọ̀ ọ́ mu, ọba tó fún ọ ní májẹ̀mú ẹ̀mí gígùn. Dúpẹ́ Jésù ṣé tó sì fún ọ lálàáfíà pẹ̀lú ẹ̀. Jésù ṣé o, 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 Jésù ṣé o. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, Olódùmarè. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá.
Mọ́ Elédùmarè aṣọre kárí ayé. Ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Ó má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o. Bàbá mi sẹ́, ọpẹ́ yẹ ọ́ o. Bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Ọpẹ́ yẹ ọ́ o. Bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Bóyá ó Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣeré ọba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Ó kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o. Kábíyò ẹni bá mòrè rẹ̀ kó bá mi gbé Jésù ga sẹ́. Nígbà ẹni bá mòrè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Ó yá, olórí ọ̀fẹ́ aláàánú ńlá, ó yá, gbé Jésù ga sẹ́. Ẹni bá mòrè rẹ̀ kó bá mi gbé Jésù. Ó yá, ó yá, ẹni bá mòrè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Orí Ọlọ́run lórí ayé rẹ̀ o, kò gbé Jésù ga sẹ́. Ní bá mòrè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Orí ọ̀fẹ́ lórí iṣẹ́ rẹ̀ ni, lórí ọmọ rẹ̀ sẹ́. Ó yá, ẹni bá mòrè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Orí ọ̀fẹ́ nù ilé rẹ̀, ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹni bá mòrè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Orí ọ̀fẹ́ lórí ayé rẹ̀ ní gbogbo ọ̀nà, ó yá, dúpẹ́ sá. Ẹni bá mòrè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Ẹni bá mòrè Jésù kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá mòrè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Mo yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo yọ̀ kábíyèsí. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Óyá, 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 Jésù ló ṣoore fún mi o, mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Óyá, dúpẹ́ sá. Jésù ló ṣoore fáyé mi o, mo yọ̀. Olórí ọ̀fẹ́ mi, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Óyá, Jésù ló ṣe, mo dúpẹ́ sá. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣe, óyá, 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 mo yọ̀. Óyá, bá mi dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi. Mo bá pẹ́ wá, mo mú yìn wá ní ọpẹ́. Ọpẹ́ sà, ọpẹ́ lórí ọmọ, ọpẹ́ lórí iṣẹ́ ṣẹ́ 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 ṣẹ́, ọpẹ́. Ọpẹ́ sà lórí ilé rẹ o, lórí ọkọ rẹ gbogbo. Óyá, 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 óyá. Ọpẹ́ sà lórí ìrìn àjò rẹ gbogbo láyé, ọba tó pa ọmọ pẹ́. Ọpẹ́ lórí ilé mi ò gbọ́ pẹ́. Lórí ọmọ rẹ ní gbọ́ pẹ́ sà. Kábíyèsí, lórí iṣẹ́ rẹ ní gbọ́. Ọpẹ́ rẹ dà sẹ́. Óyá, óyá, ò gbọ́ pẹ́ sà. Ọpẹ́ lórí iṣẹ́ rẹ ní gbọ́. Lórí ọmọ rẹ ní ọpẹ́ mi màrí Olódùmarè. Ọpẹ́ lórí iṣẹ́ rẹ ní Mo mú ìwá ní ọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe. Ọlọ́run ó ṣeun o. Ohun tó ṣe fún mi ju ohun tí mò ń sọ lọ, Olódùmarè. Tí n bá ní kí n rò ó. Ọba tó gbà ọ́, tó sọ ọ́ dèèyàn. Ọba tó òjò gbójú pamọ́ láyé. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó yọjú ta. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó lóhùn. Ọba tó òjò gbójú pamọ́. Ọbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ táyé ẹ̀ gbójú pamọ́. Kò lè kò bẹ́gbẹ́jọ, kò bọ́gbà tó. Ọba tó òjò ayé rẹ̀ gbójú pamọ́. Ọba tó fọ ọlọ́rọ̀ sọ. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi. Mi ò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé. Èmi ó gbé ọ̀gá. Èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tí ń bẹ, èmi ó gbé ọ̀gá Ọlọ́run mi. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa sẹ́. Ọlọ́run mi, ní gbogbo òrìṣà tí ń bẹ, èmi ó gbé. Èmi ó, èmi ó ní gbogbo òrìṣà tí ń bẹ láyé. Dúpẹ́ dúpẹ́ nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Jésù, ìwọ ló tó láti kábíyèsí nínú àwọn ọ̀run. Ìwọ ló tọ́, ìwọ ló tó láti gbéga kábíyèsí nínú àwọn torí ó kú fún ayé mi o. Ìwọ ló Jésù nínú àwọn alágbára. Ó ṣe nínú àwọn bàbá, ìwọ ló tó láti yìn. Ó bá dúpẹ́, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe o. Dúpẹ́ fún ohun tó ṣe lọ́wọ́ nínú ayé rẹ. Pásítọ̀, ẹ jẹ́ n wí tèmi kíákíá náà. Yẹ kí n sọ ohun tó yẹ kí n sọ. Mo fẹ́ sọ ọkàn mi fún lénìí. Ó mọ ọkàn rẹ kó tó sọ. Dúpẹ́ fún ohun tó ṣe ni. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láláì. The Bible told us and it encourage you in it is good things to give thanks to God. Ohun tí Bíbélì sọ ni that it is good things, it is good things to give thanks to God. That's what Bible declared to us, that it is good things to praise Him for God's goodness in your life. Somebody celebrate Jesus. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Jésù fún ọ. Dúpẹ́ fún àánú tó rí gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó ṣeun o. Mo ronú jinlẹ̀, mo wá dá ọpẹ́ padà fún ọ. I'm here to lift my voice before you and to say thank you, Jesus. Ó ṣe lórí ayé mi. Ó ṣe lórí ìrìn àjò mi. Mo mọ oore tó ṣe o. Mo mọ oore tó ṣe nínú ayé mi. Ọba tó jẹ́ ń sunkún. Bí ọ̀tá ti rò pé kí n sún. Ọba tí ò jẹ́ ń sún. Bí ọ̀tá ti rò bẹ́ẹ̀ ni ọba tó ṣàánú ayé mi. Ọba tó ṣàánú ìrìn àjò mi láyé. Ọba tí òjò dàrú mọ́ mi lọ́wọ́. Ọlọ́run ó ṣeun, ó ṣe mí. Ó ṣe oore ọ̀fẹ́ yẹn ni. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kéèyàn mí. Ó ṣe mí yẹn, ó ṣe mí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Jésù, gbogbo ọ̀nà tí n bá ti ṣẹ̀ sí ọ bàbá, Olúwa dáríjì mí. Ìwọ ẹ̀jọ̀ ọ̀dọ́ àgùntàn, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù. In any way that I have sinned. Ó ṣoore fún wa.
Ọlọ́run ṣoore fún wa, but we sin against him. I want us to agree with him that I have sinned. Ọlọ́run, mo ti ṣẹ̀. I have sinned against you, O God. Ọlọ́run, mo ti ṣẹ̀ sí ọ. I acknowledge it, O God. Fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà yẹn o. Give me that true repentant heart. Olúwa dáríjì mi, dáríjì mi kọ́ nìyẹn o. Olúwa dáríjì mi, dáríjì mi kò ṣe nǹkan kan o. Ọlọ́run dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, dáríjì mi, dáríjì mi, Olúwa dáríjì mi, dáríjì mi. Mo ti sọ pé kọ́lọ́run dáríjì mi. Kí nìyẹn mi kò mí nǹkan kan. Ìrònúpìwàdà ló matter. That's the important thing bẹ́ẹ̀. Turning away from it, repentance has to come. Olúwa dárí, ó yẹ ìgbẹ́ sọ pé Olúwa dáríjì mi, dáríjì mi, dáríjì mi. Olúwa dáríjì mi tí ò lọ́nú ọkàn. Olúwa dáríjì mi tá àrò jinlẹ̀ dáadáa. Olúwa dáríjì mi tá à ń wo part two, part one ṣe nìyẹn o. Òun ro part two. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́. Turn my heart to you. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Sọ mí dẹni ọ̀tọ̀ lónìí. Cleanse me from my sin. David said, "Cleanse me from my sin." Wẹ̀ mí mọ́, that mean cleanse me. Let it not be part of my life anymore. That's what the Bible told us. Pé kí ó má ṣe jẹ́ nípa ayé mi mọ́. Ó ní cleanse me. Ó ní fọ̀ mí, màá sì mọ́. Ẹ mú èérí yẹn kúrò nínú ayé mi. Take away that filthiness. Mú èérí yẹn kúrò nínú ayé ọmọ mi. Ó sọ mí dẹni ọ̀tun, sọ mí dẹni ọ̀tọ̀. Can we lift our voice and begin to pray to God? Bí kí ẹni máa Ísírẹ́lì kó sọ ọ́ dẹni ọ̀tun, kó gba ẹ̀ṣẹ̀, gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi, fi ẹ̀mí rẹ sínú mi, ẹ̀mí rẹ kó kúnnú mi, ẹ̀mí rẹ kó wọnú ayé mi, ẹ̀mí rẹ kó gbé mi wọ̀. Let your spirit fill my heart. Let your spirit fill my life. Ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi wá. Can we lift our voice and pray before the Lord that the Spirit of the living God to fill our heart, to fill our mind? Orúkọ Jésù, Olúwa ṣàkóso ayé mi. Begin to direct my life. Orúkọ Jésù, begin to lead me. Orúkọ Jésù, lẹ́kẹ̀ ẹ̀mí let your fear fill my heart. Ìbẹ̀rù ẹ kó wà nú ọkàn mi látòní lọ. Let me fear you, God. In the name of, turn me away to you. Dá mi padà sí ẹsẹ̀ àárọ̀ mi níwájú ẹ. Oh, somebody pray. Ikaparo patoko, that the spirit of lukewarmness, gbogbo ẹ̀mí kò gbóná kò tutù, kó kú ònú ayé mi o. Somebody pray that the spirit of lukewarmness, gbogbo ẹ̀mí kò gbóná, kó kú ònú ayé mi. Somebody pray. It will help you. Ire yẹn á lè wọlé wá, ògo yẹn á lè farahàn. When we walk before the Lord and we walk in perfection before him, ohun tá à ń béèrè á fi lé wa lọ́wọ́. Ìkàbradò síkòtòkàbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, Bíbélì sọ ní in the last day, ó ní pé olùfẹ́ ara èèyàn á ju olùfẹ́ Ọlọ́run lọ ní gbogbo ọ̀nà, pé ohun táwọn máa rò, wọ́n máa rò nípa tara, olùfẹ́ fàájì, pé in the last day. And listen, don't expect any last day than this. We are in it already. Hallelujah. Ẹ má wo bòmí mọ́ o pé à bóyá kinní kan. We are already, even you can tell that ah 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 I know God give every dispensation a sign of his coming. Even in the 80s, in the 70s, in the 60s, there will be a sign. Nǹkan náà máa going up during that time, that also to give them a sign that something is happening. Nǹkan kan ṣáà ń yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀. But now we can get that that thing is getting more intense. And now when we are going to more years ahead, it's going to be more intense than this. Yorùbá mò ń sọ lẹ́nu. Ìgbà kan à ń gbọ́ bọ́ǹbù Nàìjíríà, kò ṣẹlẹ̀ rí o, pé bọ́ǹbù ẹnìkan yẹ bọ́ǹbù wọn ju níbo normal ni wọ́n ń pè ẹ. There are many killings also before, but no, now ó lékè nkà ni ìwọ náà mọ ohun tó jẹ́. And things is not getting better, but it's going to get better for the children of God. Fún ìwọ, Ọlọ́run yóò fi ọ̀rọ̀ Ọlọ́run àtọmọ rẹ̀. Ìlérí tó ṣe nìyẹn.
Ó ní kì yóò dé ọ̀dọ̀ rẹ. Ẹ ò bẹ́ẹ̀ ni a máa ṣẹlẹ̀. Ó ní kí tí ẹ ló máa fi gbọ́ o. Ó ní ṣùgbọ́n kò ní dọ́dọ̀ ẹ. Ẹ porúkọ. So we are in the last day. Ẹ porúkọ Olúwa, sọ mí jí. Ó sọ pé even in the last day, even though the believer himself will be deceived. Sometimes when I look at what is going on on the internet and I look at it, I say, "Ah, ah, ilé màá ti ga o." Bẹ́ẹ̀ ni, many people will be deceived. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni yóò yé wọn. I go, "Ah, ah, ah." And their mindset, because they are more into what they need more than the fellowship with God. We are more after kí ìṣòro ṣá ah ní ìṣòro. Lórúkọ Jésù, ò ní ní ìṣòro than the fellowship and the relationship with God. So kò sí tó máa ní èèyàn ní dààmú, ò ní dààmú. Ah, pastor, ẹ má sọ bẹ́ẹ̀ o. Tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn, tó máa ní kó ṣe nǹkan, kò sí kan tí ò ní ṣe o, á ṣe o. Mo understand yẹn, mo mọ̀ pé lóòtítọ́ ni pé kíyàn má dààmú láyé ni, pé kíyàn má dààmú. But ṣùgbọ́n ẹni tí that the foundation is solid in Christ, he will not go out of his way to do anything that he know that, ah ah, Ọlọ́run ò ní lọ́wọ́ sí. That's another thing. And that don't comes in a day. It comes with building your fellowship and your relationship with God. Kò ń ṣẹlẹ̀ lọ́jọ́ kan o. Ò ní rí ìjì ayé, ìjì ayé ò ní fẹ́ lù ọ́. Ohun tó mú ọ sá kíjokíjo, ohun tó mú ọ sáré kiri pé ẹ gbà mí, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí ẹ. Ọlọ́run ò ní dán ọ wò ju gbàgbọ́ rẹ lọ. Ó ti sọ bẹ́ẹ̀. He say he always make a way of escape. Ẹ porúkọ Jésù. In this last day, oh God, Olúwa, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́ to stay faithful, ràn mí lọ́wọ́ to walk rightly with you, ràn mí lọ́wọ́ to walk perfectly, ràn mí lọ́wọ́ to keep focusing on you. Ẹ porúkọ Jésù, béèrè fún ìrànlọ́wọ́ yẹn, that Lord Jehovah God to kó fún ọ lórí ọ̀fẹ́ yẹn in the name of Jesus. Gbogbo ẹ̀mí kò gbóná kò tutù náà mi, lórúkọ Olúwa, mú kúrò. Olúwa, sọ ọkàn mi jí. Gbogbo ìrẹ̀wẹ̀sì, gbogbo ìrẹ̀wẹ̀sì inú ẹ̀mí, Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Gbogbo ohun ayé inú ayé mi lónìí, ìkà pàtórí àmà ṣàkàbà, Ọlọ́run, gbà lọ́wọ́ mi. Fẹ̀mí rẹ ràn mí lọ́wọ́. Somebody pray. Ask for the Spirit of the living God to come upon you. Béèrè fún orí ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ayé rẹ. Béèrè fún orí ọ̀fẹ́ Ọlọ́run kó Jésù kó gbé ọ wọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ porúkọ Jésù, orí ọ̀fẹ́ Ọlọ́run bà lé ìrìn àjò mi. Can we pray that the grace of the Lord to rest upon you? Olúwa, jẹ́ kí orí ọ̀fẹ́ láti rìn déédéé kó bà lé mi. Orí ọ̀fẹ́ láti tẹ̀lé ìwọ Ọlọ́run kó bà lé ayé mi. Somebody pray. Pataka patoyama. Maroba kushaka patalia. Rapaturi meko sototole mekete. Makoria makura bakore masaida. Holy mekaori masiriktalia. Waili masida. Thank you, my daddy. In Jesus' name we pray. Ó ní jẹ oúnjẹ ọ̀tá rẹ̀, ṣàmì dáadáa. Ẹnìkan, gbogbo oúnjẹ táyé bá gbé síwájú ẹ pé kó jẹ, ó lè má jẹ physical food o, pé wọ́n ró àmàlà lẹ̀ o, mi ìmọ̀ tó jẹ́, ṣùgbọ́n ó ní jẹ oúnjẹ ọ̀tá ẹ̀. Gbogbo ìpinnu ọ̀tá òkùnkùn lórí ayé ẹ pé àníṣe oúnjẹ ìwà jẹ́ kẹ́yìn ni, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀. Mo bẹ́ẹ̀ nìkan wí ni o, kò ní ṣẹlẹ̀. Ò ní jẹ oúnjẹ ọ̀tá ẹ̀, ò ní jẹ oúnjẹ ọ̀tá rẹ̀. Ṣàmì dáadáa. Gbogbo tó bá gbé síwájú ẹ pé àníṣe ohun tó máa ṣẹlẹ̀ sí ẹ rèé, pé o lè escape ẹ, pé o sì máa padà wá ṣá ni, pé àà pé yàyà jẹ ṣá ni, ọ̀run yí dànù. Àti sọ pé gbogbo májẹ̀mú tá a kọ́ lòdì sí mi, kò láti kọ́ máa gbélébù pẹ̀lú Kristi, ó sì fún wa ní ìṣẹ́gun lórí rẹ̀. Gbogbo ohun tó ń lérí lórí ayé rẹ, gbogbo agbára tí ń lérí ní ọ̀nà rẹ gbogbo, lórúkọ Jésù, ọ̀run yí. Ò ní jóúnjẹ ọ̀tá ẹ̀, ò ní jóúnjẹ ọ̀tá rẹ̀. Tíyẹn bá jóúnjẹ ọ̀tá rẹ̀ láyé, ẹ̀gàn ni. Ṣe bá sọ fún ẹ, níbo ló forúkọ sí tó ń jẹ́ amínú? Níbo ló bí ẹ bá sọ fún ẹ ọ̀rẹ́ dì pé nǹkan tó máa ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ẹ má bínú, ẹ má bínú, mi mọ̀ ni. Ẹ á sọ fún ẹ náà, á sọ fún ẹ, ẹ mi mọ̀ ni. Ẹ kí ló wá fẹ́ ṣe báyìí? Ò ní jóúnjẹ ọ̀tá rẹ̀. Ojú ò ní tì ọ́, ojú àdó ò ní tì ọ́, ọ̀tá ò ní rí ọ kẹ́gàn láyé. Òkè ní, òkè lókè ní, ò ní lulẹ̀. Òkè lókè ní, ò ní jábọ́. Òkè lókè ní, ò ní ṣubú. Òkè lókè ní, gbogbo ohun kóhùn, gbogbo ẹni tó ń lérí mọ́ pé wàá padà wá, gbogbo ẹni tó bá tó ń lérí pé àyà á sì jẹ́ ọ́, lórúkọ Jésù, wọ́n ní rí ìṣubú ẹ̀.
Lórúkọ Jésù, ò ní lulẹ̀. Gbogbo ẹni tó ń wo ẹ̀rẹ̀ filẹ̀, àwọn òbí tí ìyá máa jẹ lára ẹ̀ ni. Ẹ ṣàfilẹ̀, ẹ filẹ̀, ẹ máa wòran. Àwọn òbí tí ìyá máa tó máa sọ sí lára. Gbogbo ẹni tó dó láti wo ìṣubú ẹ, gbogbo ẹni tó ń wo láti wo ẹkún ẹ pé àwọn ń dóde ẹ pé kó o kígbe, lórúkọ Jésù, ọ̀run yí dànù. Ṣàmì dáadáa, ọ̀run yí dànù. Ò ní lulẹ̀, ò ní lulẹ̀, ò ní jóúnjẹ ọ̀tá ẹ̀, ò ní jóúnjẹ ọ̀tá rẹ o, ò ní jóúnjẹ ọ̀tá rẹ o. Ẹ omi kú ní choice ní kí mi bá mi ṣáà fi ní choice, èmi náà mọ̀ mi kú ní choice ní ò ní jẹ́. Ọ̀run yóò la ọ̀nà àbáyọ. Ó ti ṣe pé he will make a way of escape. Ọ̀nà àbáyọ rẹ ní orúkọ Jésù, the Lord will give to you today your way out. Lórúkọ Jésù, kójú má bàa tì ọ́. Your way out, kí ọ̀rọ̀ rẹ lè já sọpẹ́ kẹ́yìn. Your way out, kẹ́nu rẹ lè gbọ̀rọ̀. Lórúkọ Jésù, the Lord will open that way. Ọba tó gba Jósẹ́fù ìta yóò bánu kọ́lọ́kọ́lọ́ tó ju ayé ẹ̀ sí. Mo ní ká nípa bá Joseph bí tán sọ sí yẹn, ká níbi ipò ẹrú yẹn lọ bá ogángan gbójú pamọ́ ni. Báwo lè ṣe fẹ́ jáde? Òun kẹ̀ kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Á gbójú pamọ́ ni o. Ká nípa àwọn ẹbí ẹ̀, àwọn ẹbí ẹ̀ yẹn, wọ́n bá wọ́n wá sí Egypt ńgbà yẹn, wọ́n á bá bí tó ti ń ṣọmọ ọ̀dọ̀ tàbí inú ẹ̀wọ̀n yẹn lọ bá òun gan dákẹ́ síbẹ̀, a máa wò wọ́n ni pé kí ni wọ́n fẹ́ sọ? Àwọn tó sọ pé ògo àwọn máa pa ògo rẹ́, àwọn rèé. Àwọn tó ní pé àwọn á lù òun mọ́lẹ̀ pé òun ní jẹ́yìn, àwọn ló dúró síwájú. Ṣé wàá lè sọ̀rọ̀ ni? Pé àbí tá a fi ẹ́ sí náà ló wà, ibi tá ló bá wà náà ló ibi tó bá kú sí nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run tó yí ìtàn ayé ẹ̀ padà, ibi tán fi sí wọn bá ń bẹ̀. Gbogbo ìtọ́ nìkan ti bọ̀ ọ́, gbogbo ìtọ́ nìkan ti bá ayé ẹ̀ tọmọtọmọ, gbogbo ìtọ́ ní pé kan ti bá ìrìn àjò ẹ pé bó ṣe lọ ni, pé bó ṣe lọ náà ni kò padà wá. Lórúkọ Jésù, ọ̀run yí padà. Májẹ̀mú ẹkún lórí ayé ẹ, ọ̀run yí padà. Ṣàmì dáadáa. Mo ní májẹ̀mú ẹkún lórí ayé rẹ, lórúkọ Jésù, ọ̀run yí padà. Orúkọ Jésù, Ọlọ́run látò lọ, ẹ fún mi ní ìṣẹ́gun láti ṣiṣẹ́ lọ. Ìṣẹ́gun, ẹ fún mi ní ìṣẹ́gun. Gbogbo ọ̀nà ta lórí ayé mi, in the name of Jesus. Gbogbo ọ̀nà ta lórí ayé mi, gbogbo ọ̀nà ta lórí iṣẹ́ mi lónìí, Olúwa bẹ̀rẹ̀ sí sọ́ di asán. Ó yá, ó yá, ó yá, ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè, gbogbo ibi ọ̀tá lórí ayé mi, ọ̀run bẹ̀rẹ̀ sí yí dànù. Gbogbo agbára tó ń lérí mọ́ ayé mi, gbogbo agbára tó ń lérí mọ́ ayé ọmọ mi, lórúkọ Jésù, Olúwa bẹ̀rẹ̀ sí baṣẹ́ yẹn jẹ́. Gbogbo àyíká àtàyídà, gbogbo ẹ̀mí Kẹ́mí tí ò fẹ́ kí ọ̀nà gbà mí, ní orúkọ Jésù, Olúwa bẹ̀rẹ̀ sí sagbá ẹ̀ dasán. Somebody pray, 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 pray. Masekatakatayabo. Somebody pray that prayer. Kólúwa bẹ̀rẹ̀ sí sagbá ẹ̀ dasán ní ayé ẹ̀. Lórúkọ Jésù, ojú ò gbúdọ̀ tì mí. Somebody pray. Ẹ gbé orí mi òkè. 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 Ẹ gbé iṣẹ́ mi òkè. Ẹ gbé mi sókè. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúà, sọ fún Ọlọ́run. Olúwa, gbàgbá lọ́wọ́ ọ̀tá mi lónìí. Tó bá sọ di adìẹ inú ìgò, òmọ́jú ni fàdìyẹ ni. Tádìyẹ tẹnu ẹ bá sharp dáadáa. No, no, no. Hallelujah. No, no, no. Ẹ pe orúkọ Jésù. Ẹ ò sọ fún Ọlọ́run. Olúwa, gbàgbá lọ́wọ́ ọ̀tá mi. Gbogbo agbára tí ọ̀tá mi lò lórí ayé mi, Olúwa sọ di asán. Olúwa, gbàgbá lọ́wọ́ ọ̀tá mi. Olúwa, gbàgbá lọ́wọ́ ọ̀tá mi. Gbogbo agbára, ẹni tó lógo ló ń lọ́tàá. Mo lọ́ta gbogbo ọ̀pọ̀ wọ́n rí nǹkan kan ni. Tọ́wọ́n bá mi rí ẹni tọ́wọ́n rí nǹkan kan náà ayé ẹ̀ tán lé o. Bẹ́ẹ̀ ni o. Tó bá tí èèyàn bá rí nǹkan kan náà ayé ẹ̀ tán tó ń lé, ìyẹn tún lé jù ló lé kẹ̀kẹ́ lè ń jẹ́ bẹ́ẹ̀. Pé wọ́n ti rí nǹkan kan náà ayé ẹ̀, wọ́n tún wá ń lé, wọ́n fẹ́ finito ni, wọ́n fẹ́ pàánù. Bẹ́ẹ̀ ni mo. Ṣùgbọ́n ẹni tán rí nǹkan náà ayé ẹ̀ náà là ń lé. Ẹni tó ń béèrè ògo, ọ̀tá rí nǹkan náà ayé ẹ̀ náà ló fi ń lé ọ o. Kólúwa gbọ́ ọ ni, wọ́n rí nǹkan kan ni. Sọ́ọ̀lù alẹ́ dédé lé Dáfídì láàyè pé ó rí nǹkan náà ayé Dáfídì ní kí ló fẹ́ lé fún ọmọ ekiri ẹgbẹ́ ọmọ inú ẹ̀. Jonathan gangan ju Dáfídì lọ. Bẹ́ẹ̀ ni, ọmọ inú ẹ̀, ọmọ Dáfídì ò tí ì bímọ.
Jonathan ti bímọ àti pàpọ̀ ó jùlọ, ẹ̀gbọ́n ni Jonathan jẹ́ sí, ṣùgbọ́n ó rí nǹkan kan nú ayé ẹ̀ ni ló fi ń le. Joseph, wọ́n tà sóko ẹrú, wọ́n rí nǹkan kan nú ayé ẹ̀ náà ni. Jésù Olúwa, wọ́n kàn mọ́gi, wọ́n rí nǹkan kan nú ayé ẹ̀ ni. So ìwọ tó ń la nǹkan kan já, wọ́n rí nǹkan kan ní ẹ o. Ẹ gbogbo agbára tó wá ń lò, Olúwa bẹ̀ sí sọ di asán lórí mi. God begin to destroy their power. Agbára tó ọ̀tá ń lò lórí ìrìn àjò mi yìí, lórí ọmọ mi, agbára tó ọ̀tá ń lò, lórúkọ Jésù, Olúwa bẹ̀ sí sọ agbára náà di asán. Gbogbo ìṣe òkùnkùn lórí ayé mi, ẹ bẹ̀ sí bàjẹ́. Gbogbo agbára tí ọ̀tá ń lò lórí ọmọ mi yìí, lórí ìrìn àjò mi láti pa mí lẹ́kún, agbára láti pa mí lẹ́kún, ẹ pe orúkọ Jésù. Agbára tí ọ̀tá ń lò fún ayé mi, Olúwa bà agbára náà jẹ́. Gbogbo èèyàn sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Agbára tí ọ̀tá ń lò lórí ayé mi, Olúwa bẹ̀ sí sọ́ di asán. Agbára tí ọ̀tá ń lò lórí ayé ọmọ mi, Olúwa, ask the Lord to begin to destroy gbogbo agbára tó ń lò fún iṣẹ́ mi, lórí iṣẹ́ yẹn, lórúkọ Jésù, èyí tó ń mú ọ làágùn ń bẹ̀, lórúkọ Jésù, Olúwa bẹ̀ sí sọ́ di asán. Olúwa bẹ̀ sí bàgbára jẹ́. Olúwa bẹ̀ sí bàgbára jẹ́. Olúwa bẹ̀ sí bàgbára jẹ́. Orúkọ Jésù dáadáa. Ní orúkọ Jésù, agbára tí òkùnkùn ń lò lórí ayé mi, agbára tí òkùnkùn ń lò lórí iṣẹ́ mi, agbára tí òkùnkùn ń lò nínú ayé ọmọ mi, Olúwa bẹ̀ sí sọ́ di asán. Olúwa bẹ̀ sí sọ́ di asán. Olúwa bẹ̀ sí sọ́ di asán. Àní gbàdúrà. Olúwa bẹ̀ sí sọ́ di asán. Gbogbo agbára, gbogbo agbára lórí ayé mi, gbogbo agbára lórí iṣẹ́ mi, gbogbo agbára lórí ìrìn àjò mi, gbogbo agbára tí mú ayé ẹni sọkún, gbogbo agbára tí mú ayé ẹni banújẹ́ lórí ayé mi lónìí, Olúwa bẹ̀ sí sọ́ di asán. Nínú ayé àwọn èèyàn yìí, Olúwa bẹ̀ sí sọ́ di asán. Lórí ọmọ wọn gbogbo, lórí ọkọ wọn gbogbo, lórí iṣẹ́ wọn gbogbo, lórí ọ̀nà wọn gbogbo, orúkọ Jésù, Olúwa gbàgbára lọ́wọ́ wọn. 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 Lórúkọ Jésù, Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Agbára tí ogun ìdílé ń lò, agbára tí ogun ìdílé ń lò lórí ayé mi, agbára tí ogun ìdílé ń lò, agbára tí ogun àyíká àtàyídà, agbára nínú ìjọ, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àyàkàtórí àmàkù sàtàyà rìpòtórí àmàgàbà. Ẹ pọ orúkọ Jésù lórí ayé mi. Olúwa bẹ̀ sí sọ́ di asán. Ó bá gbàdúà, pọ orúkọ Jésù, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ tán bá lé ìràn náà, tán bá lé ayé èèyàn títí tí ò bá ní ìsinmi náà, kò dáa, ayé wàhálà nu níwọ̀n tí èèyàn tiẹ̀ lógo. At one point in time, the Bible told us, after you have suffered a little while, only that he will settle you. Kò sọ pé ìyà yẹn ìyà jẹ́kú o. Tí èèyàn bá jẹ́kú, kò ṣe nǹkan gidi. Tí èèyàn bá báyà kú láyé rẹ̀, kò ṣe nǹkan kan. Ó ní after you have suffered a little while, pé èèyàn á la nǹkan kan já. Pastor, báwo mo ṣe á ti la nǹkan já pé those things is building you up. God used those things to build up, to make you to be strong. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ayé tó ń ṣẹlẹ̀, Ọlọ́run fi ń sọ ọ́ dalágbára ni. Ọlọ́run kọ́ ló ń ṣe o. Ọlọ́run ò kì í ṣe bí o. Ọlọ́run fẹ́ kí n fail. Ọlọ́run fẹ́ kó fail. Báwo, kí ló ṣe fọlọ́run tó fẹ́ kó fail? Satan ló fẹ́ kó fail, ṣùgbọ́n God will use that thing to his own glory. God will use it to build you, to put your faith in him. Hallelujah. Yes, God will use those things to build you up to his own glory. But Ọlọ́run ò lè wù mí pé kí n fail, pé kí ìyà jẹ mí kú, kí kò máa kọ́. Ọlọ́run tóbi ju gbogbo yẹn lọ. But he used those things to build us in faith in him, to keep us focusing. And many of us sometimes, ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ní wà ń bí àdúrà yìí láàárọ̀. Kí ló fẹ́ wà ń bí àdúrà fún gbàtí gbogbo ẹ̀ ń dùn yẹn? And he warned you that Satan is roaming like a wounded lion. He's seeking for life to destroy. So he help you, yeah, so to build your faith in him and to keep you focusing in him. So he used the circumstances of your life. He used it to build you up in him and to put your trust in God. Láti fi ìgbàgbọ́ wa sínú Ọlọ́run.
Ẹ pe orúkọ Jésù, ó tó gẹ́. Olúwa, má jẹ́ n jìyà. Ó tó gẹ́, ẹ dá ogun dúró ayé mi. Ó tó gẹ́, ẹ mú wàhálà mi kúrò. Ẹ jẹ́ kí mi náà débi ìsinmi. He say, after you have suffered a little while, mo ti jìyà tó, Olódùmarè. Ọlọ́run, mo ti dààmú tó. Ẹ jẹ́ ó dópin lónìí. Ẹ jẹ́ kí mi náà ní ẹ jẹ́ kí mi náà ẹ jẹ́ kí mi náà ẹ jẹ́ kí mi náà lè sọ̀rọ̀. Ẹ jẹ́ kí mi náà lè rohun tọ́ka sí. Ẹ jẹ́ kí orílẹ̀-èdè náà gbè mí. Ẹ jẹ́ kí orílẹ̀-èdè gbé ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí mi náà jẹ wọn ọmọ láyé. Èmi ò mọ tó fẹ́ jẹ táyé òní ò lè rí jẹ. Èmi ò mọ bí tó fẹ́ dé yẹn tó ti ń tiraka, tó fẹ́ dé táyé sọ pé ò lè débẹ̀. Gbogbo tó ti ń nàgà, gbogbo tó ti ń ṣe wàhálà. Ẹ̀yin ọgọ́ ọ̀run, ẹ fàyè gbà mí. Ẹ lànà ìbùkún fún mi. Ẹ lànà àṣeyọrí kò mí. Somebody pray and tell the Lord. Ọlọ́run ló lè ṣe. Kò sí nǹkan kan bí kankan àfọ Ọlọ́run ló lè ṣe o. Olúwa, ṣe fún mi. Olúwa, ó ní promotion is not from the east, not from the west, it's from the Lord. Ó ní kí Ọlọ́run kó gbé orí rẹ sókè. Ó ní kí Ọlọ́run kó la ọ̀nà. Ẹ yà mí lẹ́nu. Olúwa, ẹ yà mí lẹ́nu. Olúwa, ẹ yà mí lẹ́nu. Ẹ lànà àbáyọ kò mí. Ẹ fún mi lọ́rọ̀ sọ. Ẹ pọ̀ tá mi lẹ́nu mọ́. Lórúkọ Jésù, ẹ pọ̀ tá wọn lẹ́nu mọ́. Gbogbo tán sọ pé wọn ò lè ṣe, ibi tán sọ pé wọn ò lè dé, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 138 verse 8 say, "The Lord will perfect that which concerning me." Olúwa, ṣàṣepé oore inú ayé mi. Olúwa, ṣàṣepé. Olúwa, ṣàṣepé inú ayé àwọn ọmọ mi. Ó ti fún mi lọ́mọ, jẹ́ kí n wá jèrè ọmọ ni. Àṣepé ibẹ̀ nìyẹn o. Àṣepé ibẹ̀ nìyẹn o. Kó wá jèrè ọmọ. Ó ti mú mi dé orílẹ̀-èdè yìí. Kò yẹ pé kó wá ka building bẹ́ẹ̀. Building kan ló wá ka àbí títì? Bẹ́ẹ̀ ni, kò yẹ pé building kan ló wá ka o. Building kan ló wá ka o. One, two, bẹ́ẹ̀ ni, no, no, building kọ́. Ó wọlé ọkọ pé kílé ọkọ kí ara tù ọkọ gbúdọ̀ tó ní ọ lára ń bẹ̀. O ti wọlé ọkọ láti jọ ẹ̀ tí mo kí máa ní ìsinmi ẹ̀bẹ̀. Ó yẹ kó wá níbi ìsinmi ni, kó níbi ìsinmi. I'm talking to you. Kó wá níbi ìsinmi gbàgbó kọlọ́run kó fi dópin lónìí. Ẹ pọ̀ orúkọ ó ní, the Lord will perfect that which concerning me. Ọlọ́run yóò ṣe àṣepé lóhun tó kàn mí. Ayé ọmọ mi kàn mí, Olódùmarè, ẹ ṣàṣepé ẹ. Àlàáfíà àgọ́ ara kàn mí. Somebody lift your voice and begin to pray. Olúwa, ṣàṣepé nú ayé mi ní ọdún yìí. Ọdún yìí ò gbúdọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́. Mélòó ló kù? Ọdún yìí ti ń lọ nìyẹn. Mo ní mélòó ló kù? Olúwa, ṣàṣepé ní oore nú ayé mi ní ọdún yìí. Nínú àdúrà ẹni kò ṣàṣepé. Ask the Lord to perfect things that concern your life. Olúwa, ṣàṣepé ní ọ̀nà mi. Olúwa, ṣàṣepé lórí iṣẹ́ mi. Olúwa, ṣàṣepé. Mo fẹ́ kó gbàdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ṣé Bọ́lá ti tó lórúkọ tiẹ̀? Lórúkọ Jésù. Olúwa, ṣàṣepé nú ayé mi. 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 Ní orúkọ Jésù. Olúwa, ṣàṣepé nú ayé mi. Ẹnìkan gbàdúrà lórúkọ Jésù. Olúwa, ṣàṣepé nú ayé mi. Lórúkọ Jésù. Olúwa, ṣàṣepé nú ayé mi. Lórúkọ Jésù. Olúwa, ṣàṣepé nú ayé mi. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà. Ṣàṣepé lórí Nàìjíríà jò mi. The Lord perfect things that concern me financially, spiritually, physically, in every areas of life. Ẹnìkan sọ fún Ọlọ́run kó ṣe àṣepé yẹn lórúkọ. Ò gbúdọ̀ jìyà mọ́, mi gbúdọ̀ sunkún mọ́, mi gbúdọ̀ banújẹ́ mọ́. Lórúkọ Jésù. Olúwa, ṣàṣepé nú ayé mi. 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 Lórúkọ Jésù. Olúwa, ṣàṣepé lórí iṣẹ́ mi. Lórúkọ Jésù. Olúwa, ṣàṣepé nú ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàṣepé nú ayé mi. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Olúwa, ṣàṣepé nú ayé mi. Lórúkọ Jésù. Nínú ayé àwọn èèyàn yìí, Olúwa, ṣàṣepé. Father, perfect things that concerning their life. Father, perfect things that concerning their children. Ẹ ṣàṣepé lẹ́nu ẹ̀kọ́ yẹn o. Ẹ ṣàṣepé lẹ́nu ẹ̀kọ́ yẹn o. Ẹ ṣàṣepé àṣeyọrí nínú ayé ọmọ yẹn. Kó ṣàṣeyọrí lórúkọ Jésù. Kí ayé ọmọ yẹn kó nítumọ̀. Ẹ ṣàṣepé nínú ayé àwọn ọmọ mi lórúkọ Jésù. Ó ti fún mi láwọn ọmọ yìí.
Olúwa ṣàṣepé. Ẹ o ti mú mi wá sórílẹ̀-èdè yìí. Sọ fún Ọlọ́run kó ṣe àṣepé. Ó ti fún ẹ iṣẹ́ yẹn, kó fi iṣẹ́ yẹn jèrè láyé ni o. Lórúkọ Jésù, ó ti fún ẹ ní ọkọ. O mẹ̀kẹ́lì máa sí ìdẹ́bọ̀ kólíà. Ó ti fún ẹ láyà. Olúwa ṣàṣepé nínú ayé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ Olúwa ṣe kankan. Jẹ́ kí ayé mi náà kó ríire. Má jẹ́ ẹ jẹ́ kí èmi náà ríire tọ́ka sí láyé. Ẹ o Jábèsì, at one point in his life, ohun tó kàn án láyé ẹ̀ ní ìbànújẹ́. Ohun tó kàn án láyé ẹ̀ ní ìbànújẹ́. And I see some churches say maybe kò lack, kò yẹ pé owó ló ń jà á, pé bóyá pé ò lack, pé bóyá kò lówó ní Jábèsì mi. I don't really know much of that ohun tó ń bànújẹ́ yẹn, ṣùgbọ́n kò láyọ̀. Ó wá sọ, ó wá lọ tọ̀ Ọlọ́run lọ. Ọlọ́run sì mú ìbànújẹ́ yẹn kúrò. Ẹ porúkọ ìwọ náà kí mo tọ̀ ọ́ wá, mú ìbànújẹ́ ayé mi kúrò. Ohun tó mú mi ń sunkún yìí, mú kúrò ní ayé mi. Ohun tí ò jẹ́ kí ayọ̀ mi pé. Ẹ o see, the Lord will perfect things that concerning you. Àtọ́lọ́run tó bá kò bá dá ká ní pé mo wá lọ rí iṣẹ́ yẹn ni, ẹ o kò bá dá ẹ pé wọ́n fún mi promotion lẹ́nu iṣẹ́, kò bá dá ká ní kébì náà níwèé ìgbélùú. Ó ń ṣàṣepé ibẹ̀ nìyẹn. Ó ti ṣoore kan fún ẹ. Àṣepé ibẹ̀ ni pé kó má máa sá kiri mọ́. Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, ojú ti túlẹ̀. Hallelujah. Àwọn tuntun ń bọ̀ o, wọ́n tuntun ń bọ̀ o. Àwọn owó tún nìyẹn. Hallelujah. Pásítọ̀ ìwú mo tún sọ ẹ torí pé wọ́n ní ìwé ló fi ń sọ bẹ́ẹ̀. Àìmọye tọkàn wọn ò balẹ̀ bó ṣe ń gbọ́ news báyìí pa kí lọ́ọ́ máa ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o. Nítorí pé orílẹ̀‐èdè wa náà ló fà á, náà ló fà á. Gbàtọ́ tó yàn tó ní pé èèyàn fẹ́ padà sílé ẹ̀ tó tún ronú. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n á lè sọ pé ọmọ British kan fẹ́ padà sí ìlú ẹ̀ láti Amẹ́ríkà tàbí ibi tí wọ́n pẹ́ ìrònú mọ́ òun, irú ìrònú wo ló wá mu? Irú ìrònú wo ló wá mu? Àwọn pé kí ló fẹ́ ronú mọ́ pé iná wà ń bẹ̀, omi gbogbo ẹ̀ náà ń work, system tó work wà ń bẹ̀. Gbà tó mọ̀ pé gbà tó bá dáhùn padà, ìyá phase three ni. Bẹ́ẹ̀ ni mo sọ, ìyá phase three ni. Àfi tọ́lọ́run bá lànà fún lókù. Kò sẹ́ni tó dápà láńlò òyìnbó. Tẹ bá wa wọ ayé yẹn, mi ì rí ẹni náà rí o. Ẹ lọ wo dáadáa, lọ study ẹ dáadáa. Ẹni tó bá dápà láti ìlú òyìnbó, àfi tọ́lọ́run bá kọ̀ lọ ṣe àánú ayé ẹ, tẹ́ pé ibi rí ayé ẹ Nàìjíríà ló wà nìkan ló kù. Mi ì rí ẹni náà tó dá padà. Kí ló fẹ́ ṣiṣẹ́ ló fẹ́ lọ apply fún ni? Báwo ṣe fẹ́ bẹ̀rẹ̀? Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ sọ fún mi, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Àfi tẹ́ pé bóyá pé rí ayé ẹ wà ń bẹ̀, ó rí iṣẹ́ government tàbí nǹkan kan. Ọjọ́ ti lọ, ta ló fẹ́ gba bàbá síṣẹ́ mọ́? So ipò ronú náà ni kó gbé ọ ní kó san ọ ni. Náà ni mo sọ. Ìyẹn á wò sí pé o ti forí ẹ tó ti kú for tó ti kú fún many years, akọ̀dé sọ jàgà sílé tí o ti wá ní nǹkan kan bẹ̀, ó tó ronú kó sọ. So ohun tó ń ṣẹlẹ̀ náà ló fi mú yàn ronú pé ẹ má jẹun dá mi padà sílé, ìfẹ́ lọ ilé ẹ, o tún bẹ̀rù. Bẹ́ẹ̀ ni, ẹ gbàjẹ́ pé ilé náà ni wọ́n lè gbé German man ní ìtàn nípa fẹ́ gbé German man lọ sí Nàìjíríà. German a rò pé ronú mú un bẹ́ẹ̀, kí ló fẹ́ mú ronú? Mo pàdé arákùnrin arábìnrin kan gbà kan, ẹ ti pé Australia ni ló ti wá, student ni. Ah, ó ṣe dúró síbí. Ah, no, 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 ó máa padà sí lóhun. Ah, ó ìwé, no, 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 ìwé, ó máa padà sí ìlú òun ni, torí ó mọ̀ pé nǹkan wà ń lu òun náà ni. Ohun tó mú yàn ronú náà, wọ́n náà mọ̀ pé rẹ̀kẹ̀tẹ̀ ń bẹ ńlé. Ẹ porúkọ Jésù. Olúwa ṣàṣepé nínú ayé mi. Olúwa ṣàṣepé nínú ayé àwọn ọmọ mi. Ní ìrìn àjò mi, Olúwa ṣàṣepé. Lórílẹ̀‐èdè tí mo wà yìí, Olúwa ṣàṣepé. Nílé ọkọ tí mo wà, láórí àwọn ọmọ tí mo bí yìí o, Olúwa ṣàṣepé. Ó dán kán yàn kan yanjú. Wọn gbúdọ̀ di ìbànújẹ́ fún mi. Ẹnìkan gbàládùá, mi gbúdọ̀ rọ́mọ mi sunkún mọ́. Mò ó rí àmà sáyidà bá kórè má sáyidà àìlèmí kéré mi kórè mi sáyidà. O gbúdọ̀ tún gbọ́ nípa ọmọ rẹ kí àyà rẹ lọ òkè. Àyàyà màsídàbà ó sàtẹ́lẹ̀bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàṣepẹ́nu ayé mi. Gbogbo agbára tó ń dire mi lọ́wọ́, gbogbo agbára tó gbẹ́sẹ̀ lé ògo, gbogbo agbára tí ò fẹ́ kí ògo yìí tàn, gbogbo májẹ̀mú èyí tí ń bá ọmọ mi jà kó lè bá mi jà. Ẹnìkan gbàdúrà. Ẹni tó ń bá ọjà tó ẹ mẹ̀káríà, ẹni tó ń bọ́ ọmọ jà tó lè bá ìwọ jà, lórúkọ bu ẹni tó ń fọmọ dààmú ayé mi.
Olúwa ṣẹ́gun agbára náà lónìí. Àá màsíta takatakata. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi mọ̀ ẹ̀kejì sí máa gbórúkọ ẹ̀. Ṣé èèyàn máa ń jẹ́ èyí wù mí? Mi rò bẹ́ẹ̀. Wù mí mo mọ̀ pé èèyàn máa ń jẹ́. Ṣé mi rò pé èèyàn jẹ́ èyí wù mí? And another name, Igbó Ọ̀rà. Kò yé mi náà o. Méjì, èyí wù mí, Igbó Ọ̀rà. Kò yé mi. I don't understand. But mo ń gbọ́. Èyí wù mí, Igbó Ọ̀rà. Olúwa yóò gbà wá. Agbára àjíǹde yóò tú ọ lẹ̀. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, fi ara rẹ̀ hàn lórí ayé mi. Ẹ dá ògo mi padà fún mi. Ògo iṣẹ́ yẹn dá padà fún mi. Ẹ porúkọ Jésù. Ẹ dá ògo iṣẹ́ yẹn padà fún mi. Ẹ dá ògo ìrìn àjò mi padà fún mi. Má wà ń bẹ̀ lásán mọ́. Gbogbo tó ti di kòròfo táyé gbélé ọ lọ́wọ́, ẹlòmíì orí kòròfo lọ́wọ́, àwọn ti gba nǹkan lọ́mọ lọ́wọ́. Ẹ dá ògo ilé ọkọ padà fún mi o. O gbúdọ̀ délé ọkọ kó máa sunkún mọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni o gbúdọ̀ tún rọ́mọ kó banújẹ́ mọ́. Ẹ dá ògo ọmọ padà fún mi. Mo láti rọ́mọ rẹ́rìn ni. Mo láti rọ́mọ láyọ̀, mi gbúdọ̀ tún rọ́mọ máa sunkún. Ẹ dá ògo iṣẹ́ mi padà fún mi. Ẹ dá ògo ìwé tí mo kà fún mi o. O gbúdọ̀ kàkà, ẹ o gbúdọ̀ kàkà lásán. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá ògo padà. Gbogbo èèyàn gbàdúrà, sọ pé kọ́lọ́run kó dá ògo padà. Restore my glory, restore my glory. Ìwọ tó dá ògo Síónì padà fún, tí Síónì rí tiẹ̀ gbà. Gbogbo èèyàn gbàdúrà. Makaili makanda yagadagaba makaili makopa sokotokoto kẹlẹbọ. Orúkọ Jésù dáadáa, ó yẹ dá padà sẹ́. Ó makampẹ tẹtẹtẹtẹtẹtẹ. Orúkọ Jésù, kó dá ògo padà. Gbàdúrà. Orúkọ Jésù, fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Gbàdúrà, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ lórí ọmọ o, ó fún ọ sọsẹ́. Àkókò tí tó kó orí sọ láyé. Àkókò ẹ̀rí rẹ tó. Ai, ai, gbogbo ọwọ́ ìyà kókó inú ayé rẹ ni mò ń wí o. Gbogbo ọwọ́ ogun kó dákẹ́ lórí ayé rẹ o. Gbogbo iná tí ọ̀tá tá kọ́, Ọlọ́run kó pa á. Ọlọ́run kó fọwọ́ agbára àjíǹde sá, kó fà ọ́ jáde lọ́wọ́ ogun. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún. Óyá óyá, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ò bá sọ fún sá. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, nínú ọdún yìí o, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, lórí ọmọ, lórí iṣẹ́ mi ni o. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ò bá pe Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ o fún. Óyá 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 óyá, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Ọlọ́run o, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ó dán kó o sọ lórí ilé rẹ o. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, óyá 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 o, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, nínú ọdún yìí fún mi sọ. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, óyá óyá báyìí, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, fún mi lọ́rọ̀ sọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì ò ń ṣe nǹkan dá, ọ̀pọ̀lọpọ̀ á ní pé kò tí ì tó àsìkò láti sọ.
Pé tàbí kò tí ì ṣe, kò tí ì jọra ni kò jẹ́ ó sọ yẹn. Pé má jẹ́ kí n tí ì sọ nísìnyí torí kò tí ì di testimony tàbí kò tí ì rí bí mo ṣe fẹ́ kó rí yẹn. Kò tí tó sọ. Àkókò wa tó pé kí Ọlọ́run kó wá jẹ́ kó o lè rí sọ láyé ọ̀rọ̀ tó yẹ kó sọ, ohun tó yẹ kó wí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi lọ́rọ̀ sọ nínú ọdún yìí lórí ọmọ mi pé ó ti láṣeyọrí o. Olúwa, fún mi lọ́rọ̀ sọ pé ọmọ yẹn ti parí school yẹn o. Olúwa, fún mi lọ́rọ̀ sọ pé ọmọ yẹn náà ti rọ́kọ, ti bímọ o. Olúwa, fún mi lọ́rọ̀ sọ pé mi náà ti níwèé ìgbélu. Èmi ọmọ tó fẹ́ sọ tó pé ó fẹ́ sọ tó pé kò tí ì pé pé o bẹ́ẹ̀ ni pé mi náà, pé ọkàn mi náà, pé mi náà rí, èmi náà ti nílé o, èmi náà ti ní mọ́tò. Mi mọ tó fẹ́ sọ. Èmi náà ti ríṣẹ́, èmi náà ti di afúnni ènìyàn. Mi dé mi tọrọ mọ́ o. Ẹ bá ń wá change ń bẹ̀ yẹn tán onú ayé mi o. Ẹ po orúkọ Jésù. Ó yá, fún mi lọ́rọ̀ sọ. Somebody said, ẹ po orúkọ Jésù dáadáa. Olúwa, fún mi ní ọ̀rọ̀ sọ ní ọdún yìí. Ẹ jẹ́ kí èmi náà wí, ẹ jẹ́ kí n lè sọ̀rọ̀. Joseph rí sọ kẹ́yìn, ó ní, "Èmi ni Joseph." Ó sọ, ó pé, "Èmi ni." Àkókò ọ̀rọ̀ ti tó báyìí, àkókò ọ̀rọ̀ tó báyìí. Gbogbo agbára tó ní mi ní sọ̀rọ̀ láyé, ẹ bá ń tẹrí ogun náà bá. Gbogbo májẹ̀mú tí ń bẹ́ẹ̀ nù ìran, gbogbo ẹ̀mí kẹ́mí tí mi fojú rí tó ń ṣẹ́nu ayé mi, gbogbo èèyàn tá bẹ̀ lọ́wọ́ ẹ̀ tì mí, èkàpàrú sàtàkà tó bẹ̀ lọ́wọ́ tí ayé ẹ, gbogbo ohun tó wà ní orílẹ̀-èdè yẹn, tó wà ní àdúgbò, tó wà láyìíká, gbogbo ẹ̀mí kẹ́mí tí ń dàpọ̀ tó wà ní afẹ́fẹ́, gbogbo ẹ̀mí kẹ́mí tó wà ní àyíká mi, gbogbo agbára kágbára tó yí ọ ká, gbogbo ohun tí mi fojú rí o, gbogbo ìṣe tí ń ṣẹlẹ̀ pọ̀ tí kò gbà mí láyè, Olúwa, dójú ti agbára náà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká get the oil. Mo ní pé you going to anoint yourself and declare, "I anoint myself for success." Mo fi àmì òróró ọ̀tún yan ayé mi lónìí o, mo di ẹni re o. Mo fi àmì òróró yan ayé mi lónìí o, mo di ẹni ìṣelógo o. Ìwọ tó o bá ní òróró yẹn, má worry, ṣáà súre sọ́wọ́ ẹ, kó gbé ọwọ́ ẹ lórí ẹ. Gba pásítọ̀ mi lóróró wa. Ẹlòmíì torí pò lóró yẹn, ó ti gba his faith o ní o mọ̀. So you don't have to trouble your heart. Kárí ohun tó ní ni. Yes. So you don't have to worry, just believe and trust God. Ó ṣe ń gbọ́ ni ọ̀pọ̀lọpọ̀ àti tó ń sọ pé mi dà lóru yẹn o, àdúrà yẹn ò pé, ó pé. Dẹ́jà lọ́lọ́run ò fẹ́, and dẹ́jà is another different thing that understand. Tẹnìkan ní kí n ṣe nǹkan ní tí ò bá náà lọ́rùn mi ìdẹ́jà ẹ̀ lọ jókòó síbi kan ní mi rò pé mo believe nǹkan bẹ́ẹ̀. Mo sorry, yes, mi ìdẹ́jà yẹn, but I know it's true. But now that's why you must have a discerning spirit and have understanding of the word of God to be able to do, because ọ̀pọ̀lọpọ̀ wọn á ní kó ṣe nǹkan míì, á fojú tẹ́ńbẹ́lú ẹ̀. Kí ni kí n ṣe bíi Némánì, òun dẹ́jà ni, ó kọ́ fẹ́ dẹ́jà pé kí ni odò tó better ju odò lọ, ìmẹ́rẹ̀ máa wẹ̀ ní odò tó dọ̀tí, odò rádaràda. Ṣé odò yìí ní odò ló máa gbà wọn? Àní mo rò pé bóyá máa yẹn máa jáde tó máa gbé wọlé mi lórí ni. Ó dẹ́sẹ̀ kí n lọ wẹ̀. Tó bá ṣe ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé, "Bàbá, tó bá ní kẹ́ ẹ ṣe nǹkan tó ju bẹ́ẹ̀ lọ, ṣé ẹ̀ ní ṣe?" Àwọn ní kẹ́ ẹ kọ̀wé lásán ni, kò ṣe nǹkan kan, ẹ kọ̀ torí bomi, kẹ́ ẹ fò sókè. Àyẹn náà mí kó bí àpò Ọlọ́run á máa wọ́kọ̀. That's the mistake many of us pé kéèyàn máa torí bomi torí ẹ ní má rí bẹ́ẹ̀. Now comes to God's direction that God will address many things in a different ways in our life. That's why you must have understanding and be leading by the Spirit of God. So dẹ́jà ni Ọlọ́run ò fẹ́. So don't trouble your mind. Ní faith in God, ó gbọ́. And also, even though bá tiẹ̀ gbọ́, it must align with your spirit and it must align with the scripture. So mo lè sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ nǹkan. Why am I saying this? Because mo ti gbọ́ nǹkan mi táwọn kẹlòmíì ṣe, àṣé kí n ṣe, àbí ẹ̀rù wa ń bà mí torí pé tí n bá ṣe, tí ò bá ti bá scripture ṣe, mo sorry o. That's why you need to sit down, pé kó jókòó síbi kan. Ọ̀pọ̀lọpọ̀ yín máa fò kí máa fò kí náà ló ń fa wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ tó bá sọ̀rọ̀ fún láyé ẹ̀, ẹni á múṣẹ fún Ọlọ́run kọ́ ló fẹ́ múṣẹ o. Olúgbòhùn ló múṣẹ o.
Bẹ́ẹ̀ ni mo wí. Just to feel pé mo sọ fún ẹ, ò gbọ́ràn ìwọ kẹ̀. Gbà tó bá dẹ̀ rí fìrìfìrì yẹn àgbà, bàbá yẹn dẹ̀ sọ kí yẹn fún mi o. Kò yẹ pé Ọlọ́run ló sọ fún ẹ o. Ọlọ́run kọ́ o. Ẹni ẹ ló fẹ́ mú kíní yẹn ṣe fún ẹ pé ìwọ ọ̀sẹ̀ mo sẹ́ kó lọ ṣe nǹkan báyìí lóò ní ṣe. Wàá gbà. Ẹ o, bàbá mo kọ́ tẹ́ sọ fún mi, mi ṣe o. Ẹ nà mo sọ fún ẹ ní. Mo ló fẹ́ kó o jókòó jẹ́ kó o dá Ọlọ́run rẹ mọ̀. Hallelujah. Get the oil. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run wọnú òróró yìí lọ. Agbára Jésù kó wọnú ẹ̀. As I anoint myself, lórúkọ Jésù, gbogbo orúkọ tá ń pè mí, ẹnìkan, gbogbo orúkọ táyé ń pè mí, Olúwa pa orúkọ mi dà. As I anoint myself, gbogbo orúkọ tí mò ń jẹ́nu ẹ̀mí, gbogbo orúkọ tó tán tí mò ń jẹ́nu ẹ̀mí ní as I anoint myself, Olúwa yí padà fún mi. Ẹ sọ mí lórúkọ tuntun láti sísìn lọ. As I anoint myself, kí ìdè kó já. As I anoint myself, every yoke being removed. As you anoint yourself, lórúkọ Jésù, pẹ̀lú òróró mo dẹni ọ̀tọ̀. A yàn mí fún ohun tuntun. A yàn ọmọ mi fún ohun tuntun. A yàn ọmọ mi fún ohun tuntun. A yàn ọmọ mi fún ohun tuntun. A yàn Gbóyèga fún ohun tuntun. A yàn mí fún ohun tuntun. As I anoint myself, nìkàlì máa sí ìdàbọ̀kọ́lìà. Ohun ọ̀tun dé bá mi. As I anoint myself, mo rìn níbi ire. As I anoint, mi ní ṣìrìn mọ́. Lórúkọ Jésù, mi ní ṣi ẹsẹ̀ gbé. Somebody pray. Ìkàpà mi ní wọnú ìdẹkùn òkùnkùn. As I anoint myself, the angels of God will follow me. As I anoint myself, I bear a new name. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. As you anoint yourself, good things will begin to come my way. Ohun rere á bẹ̀ sí ṣẹlẹ̀ sí mi. Ohun rere á bẹ̀ sí wọlé mi wá. Oore ọ̀fẹ́ bà lé mi. I walk in the grace of the Lord. Mo rìn ní abẹ́ oore ọ̀fẹ́. Mo rìn ní abẹ́ oore ọ̀fẹ́. Somebody said, as you anoint yourself, aya katali masida kataliabo. Aili makombe ko shigarabagaba. Manori amakofrado kapila gabaha. As you anoint yourself, ire mi padà wá. That my glory shall be restored. Màá rógo mi lò. As I anoint myself, ohun ayọ̀ mi kàtàríbà ó bẹ̀ sí ṣẹlẹ̀ ní ọ̀nà mi. As I anoint myself, I enter a new season. Mo wọnú ìgbà ọ̀tun lọ. As I anoint myself, the glory of the Lord shine in me. As I anoint myself, ire dé bá mi. Ire lọ́tùn, ire lósì. As I anoint myself, and yàtàtàtà, ìrọ̀rùn dé bá mi. As I anoint myself, I am healed. Mo sàn, mo sàn, mo sàn, mo sàn. I am healed. Ìbànújẹ́ ò ní kẹ́yìn mi. Somebody said, ayé ò ní bá mi sunkún o. Somebody said, Olúwa yí ibi gbogbo dànù. Gbogbo ìdẹ́kun òkùnkùn kò ní ọ̀nà mi. As I anoint myself, mo rí ire Olúwa. As I anoint myself, Olúwa gba ilẹ̀ fún mi. As I anoint myself, mo rí ọ̀nà àbáyọ. Mo mẹ̀ṣíkàtàyàbò. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. As you anoint yourself, ire Ọlọ́run kó débẹ̀ o. Ògo Olódùmarè fara ọ̀nà ayé ẹ̀. As you anoint yourself, ire dé bá ọ látòní lọ. Lórúkọ Jésù, ó gba àmì ọ̀tun. Gbogbo àmì kórìíra. Every spirit of hate, hatred. Gbogbo àmì kórìíra. Pé kó tó bá ti dé pé sàmà kọ́ máa hate ẹni. Gbogbo àmì kórìíra ó parẹ́ nu ayé ẹ̀. Lórúkọ Jésù. As you anoint yourself, ó rìn débi rí ayé ẹ̀. Gbogbo àmì kórìíra kú ònú ayé ẹ̀. Gbogbo àmì elénìní pé kó ṣáà máa ṣọ̀tá ẹ̀ ṣáà ní. Pé kó ṣáà máa dìtẹ̀, kó máa dìtẹ̀ mọ́ ọ. Bíbi tó bá ti dé, kó ṣáà máa dìtẹ̀, kó máa dìtẹ̀, kó máa dìtẹ̀ mọ́ ẹ ṣáà ní. Kó máa dìtẹ̀ mọ́ ẹ. Gbogbo ogun ẹ̀ kó ṣẹ́. Gbogbo ogun ẹ̀ kó ṣẹ́. Gbogbo agbára tó ní kéèyàn máa kọ ẹ̀yìn sí ẹ. Pé kọ́kọ́ kọ ẹ̀yìn sí ẹ. Ẹ o, gbogbo agbára tí pé kí wọ́n máa kọ́ àwọn èèyàn ṣáà máa kọ ẹ̀yìn sí ẹ láyé. Ẹ o, tó tún tó fi débi ọkọ láyé. Lórúkọ gbogbo agbára tó ní kó ṣáà máa kọ́ máa kọ ẹ̀yìn sí ẹ. Lórúkọ Jésù. Àà, gbogbo ohun yìí ó dasán. O, ojú ẹ kó ríre. Ojú yín kó ríre. Ojú yín kó ríre. Ayé yín kó gbọ́ ire. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ṣe ń lọ kẹ́ lọ́nú orí ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ṣe ń lọ kẹ́ lọ́nú orí ọ̀fẹ́. Ire Olúwa kó dé bá yín. Ire Olúwa kó pọ̀ sí fún yín. The Lord returned the fortune of Job.
Olúwa dá ìkólọ Jóòbù padà fún. Gbogbo ìkólọ ayé yín, k'Olúwa kó dá padà. Gbogbo ìkólọ ayé yín kó dá padà. Gbogbo ìkólọ ayé yín kó dá padà. Lórúkọ Jésù, ìyà kó dáwọ́ dúró. Ogun kó tán. The Bible told us in Isaiah 61, it says, instead of your shame, there shall be double portion. Instead of dishonor, there shall be rejoicing in thy Lord. Ìgbẹ́gbẹ́ kójú tì ojú ò ní tì ọ́. Pé kò sunkún ò ní sunkún. Pé kò banújẹ́ ò ní banújẹ́. Lórúkọ Jésù, Ọlọ́run yí padà fún ọ. Ó sọ dire fún ọ. Ọba tí máa ń sọ bí dire. Ó sọ bí dire fún ọ. Ọba tí máa ń sọ bí dire. Ó sọ bí dire fún ọ. Ní orúkọ Jésù, ayé yín rògòlò. Ojú àdúrà ò ní tì ọ́. Ojú àdúrà ò ní tì ọ́. Gbogbo àṣírí òkùnkùn níwájú ẹ, lórúkọ Jésù, kò ní bò. Lórúkọ Jésù, gbogbo ìṣe òkùnkùn kò ní bò. Olúwa yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ. Ọ̀tá ò ní ríbi sápamọ́ sínú ayé ẹ o. Nínú ayé ọmọ yẹn, ọ̀tá ò ní ríbi sápamọ́ sí. Lórúkọ Jésù, ọ̀tá ò ní ríbi sápamọ́ sí. Olúwa yóò tan ìmọ́lẹ̀ sọ́nà rẹ gbogbo. Olúwa yóò tan ìmọ́lẹ̀ sáyé rẹ. Olúwa yóò tan ìmọ́lẹ̀ sórí iṣẹ́ rẹ. Eléyìí tó bọ́ lọ́run sọ lẹ́nu, ọ̀run kó gbọ́. Eléyìí tó bọ́ lọ́run sọ, ọ̀run kó fèsì. Eléyìí tó bọ́ lọ́run sọ, ọ̀run kó fi lé ọ lọ́wọ́. O ò ní dààmú mọ́. Ó yá, lọ síbi ìsinmi o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ó yá, quickly, ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù. Ọba tí ń gbọ́ àdúrà kó gbọ́. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù. Mo ní kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù. Pásítọ̀, mo ní ẹ bèrè, tún sọ lẹ́ẹ̀kan sí fún. Ẹ sọ lẹ́ẹ̀kan sí fún, sọ lẹ́ẹ̀kan sí fún. Olúwa, ṣe lè fún mi. Olúwa, dá mi lóhùn. Olúwa, fi eléyìí lé mi lọ́wọ́. Ẹ ṣílẹ̀kùn ire kàn mí. Gẹ́gẹ́ bí o ti wí, kó rí bẹ́ẹ̀ fún ọ. Gẹ́gẹ́ bí o ti sọ, ọ̀run kó gbọ́ o. Gbogbo tó ń di lọ́wọ́ tí òjò wá látijọ́ yìí, ọ̀run mú kúrò lójú ọ̀nà o. Gbogbo tó ń di lọ́wọ́ tí òjò orí èsì yẹn, ó kúrò lójú ọ̀nà o. Ò ní sọkún. Olúwa yóò ṣe ọ lóore ńlá. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ibi tó ti ń bẹ̀bẹ̀, ọ̀run kó gbọ́ ẹ̀bẹ̀. Ibi tó kúnlẹ̀ sí tó ti ń bẹ̀bẹ̀, ọ̀run kó gbọ́ ẹ̀bẹ̀. Ọ̀run kó gbọ́ ẹ̀bẹ̀. Ibi tó ti ń bẹ̀, àdúgbò tó ń béèrè, tó ń ṣàmì, tó ń rí, ibi tó ti ń béèrè, ọ̀run kó fi fún ẹ. Kán fi àánú wò ọ́. Kán sì fi àánú ṣe fún ọ. O ò ní wọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá o tọmọtọmọ. O ò ní rógun ẹjọ́. O ò ní rógun ẹjọ́. Ogun ẹjọ́ jìnnà síwájú ẹ. O ò ní rógun ẹjọ́, o ò sì ní dààmú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Our time is far. I don't know. I mentioned yesterday pé I can open today for testimony, but because last week mo always keep mind me, but because of our time again, so I will make it next time. I say you can give your testimony at any time. I told us anytime you just have a testimony, just say, "I have a testimony." I you do give the testimony at any time. The Lord will bless you. The Lord will increase you. Olúwa kó yọ omi ẹ sí mọ́. Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Kó mú ìṣẹ́gun kó sàn. Lórúkọ Jésù, kó sàn. Gbogbo ẹ tó ń ṣàìsàn ní àgọ́ ara, lórúkọ Jésù, kó Olúwa kó wò ọ́ sàn. Gbogbo tó fẹ́ ṣe medically tó wà níwájú ẹ, kọ́lọ́run kó bẹ yanjú ẹ. Lórúkọ gbogbo tó medically, lórúkọ gbogbo tó wà níwájú ẹ medically, lórúkọ Jésù, kọ́lọ́run kó yanjú ẹ. Kó Olúwa kó gba iṣẹ́ rẹ̀ ṣe o. Kó Olúwa kó gba iṣẹ́ rẹ̀ ṣe o. Kó Olúwa kó gba iṣẹ́ rẹ̀ ṣe o. Bẹ́ẹ̀ ni ó sì rí, kó sàn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye.